ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ونبيك محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àtórí ajé ìjẹ́tẹ́ rẹ̀ kọ́lọ̀ bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn nílànà rẹ̀ títí tálkìyámà Ọlọ́run ó fi dé. Ìlànà náà là ń bá lọ yìí, àtàwọn àtẹ̀yìn Ọlọ́run jágúnlẹ̀ dáadáa ń bẹ o. Lọ́kùnrin wa, lóbìnrin wa, Ọlọ́run jágúnlẹ̀ dáadáa ń bẹ o. Lónílé wa, lálejò wa, lọ́mọdé wa, lágbà wa, láàfáà wa, lọ́mọkéwú wa, Ọlọ́run jágúnlẹ̀ dáadáa lójú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí a bá ń ṣe lójú ìlànà yìí tó papọ̀ mọ́ tọ́lọ́hun, tọ́lọ́hun lọ́wọ́ sí, tànàbì lọ́wọ́ sí sallallahu alayhi wa sallam, Ọlọ́run mọ́ṣáà ìtúnṣe ní ìrọ̀rùn fẹ́nìkọ̀ọ̀kan wa ká lè máa ní ìtẹ̀síwájú ń bẹ̀ dáadáa. Gbogbo ohun tí Ọlọ́run wá ṣe léèwọ̀, tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sì kà léèwọ̀ fún wa, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣẹ́rí padà ń bẹ́ẹ̀, ká tètè padà ń bẹ̀ torí pọ́jọ́ ń lọ. Àwọn tá a jẹ́ mùsùlùmí, abẹ́rẹ́ wa nítorí tọ́lọ́run, ká tètè padà níbi gbogbo ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi wá jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ní mi ò fẹ́ eléyìí, ẹ má ṣe eléyìí, mi ò fẹ́ eléyìí, ẹ má débẹ̀. Àti gbọ́ṣẹ́ o, ẹ jẹ́ a gbìyànjú ká padà sẹ́yìn bẹ́ẹ̀. Ọlọ́run aláàánú yóò kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn bàbá tí wọ́n ti wọlé lọ, àwọn àfáà tí wọ́n ti wọlé lọ, Ọlọ́run mú nǹkan wọn lálùkìyàmà, Ọlọ́run bá nípa wọn pọ̀, kó bá ní kẹ́ wọn o. Bàbá Sheikh Adam, bàbá Shitu Thani, bàbá Khalifa àti gbogbo àwọn òkú lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, láwọn mùsùlùmí Allah, láwọn imam, láwọn àfáà, láwọn akọ́mọ́nkéwú, láwọn ajánásì tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá dákun ṣe ìbánigbàbọ̀ wọn. Àtòkù dílé ẹnì kọ̀ọ̀kan wá, ẹni bàbá rẹ̀ ti lọ, ẹni ìyá rẹ̀ ti lọ, ẹni ọmọ rẹ̀ ti lọ, ẹni ẹbí rẹ̀ ti lọ, Ọlọ́run jẹ́ kálíkì ọmọ ọ̀dà fún gbogbo wọn. Wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Mudirul Markaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wàkílù wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn àfáà nínú ọgbà Markaz àti gbogbo àwọn àfáà lórílẹ̀‐èdè àti lágbàáyé, láwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, lójú ọ̀nà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n yẹgẹ nídìí iṣẹ́ yìí, tí wọ́n ń bójú tó ṣẹ́ náà dáadáa pẹ̀lú ìlànà tọ́lọ́run àti ìlànà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ọlọ́mọṣẹ́ ìbániwọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn àti àwa náà o. Gbogbo ẹ̀yin ẹlẹ́kọ́ tí gbọ́ wa nílé lóko lájò àti ní gbogbo àyè tẹ́ wa, atọrọ àlàáfíà àti ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ fẹ́yìn náà. Ọlọ́run ọba aláàánú mọ́ṣẹ́ ìbánidúró tẹnìkọ̀ọ̀kan yín o, kọ́lọ̀ má padà lẹ́yìn yín.
Kọ́lọ̀ mọ́ padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Àránṣẹ́ àti àánú ọlọ́mọṣẹ́ ìmúbá ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá hayyul qayyum, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Abala Sunna TV Yorùbá òun la wà yìí. Kí Ọlọ́run ọba aláàánú kọ́mọ́ṣẹ́ ìtún fún wa ní tòní náà ṣe ní ìrọ̀rùn. Ẹ rí àkọlé ọ̀rọ̀ wa lónìí, òun náà ni pípáàsì, kíkọjá nínú àwọn ìdánwò tá à ń ṣe láyé. Nínú àwọn ìdánwò tá à ń ṣe láyé, kéèyàn páàsì ń bẹ̀. Àwọn àpẹẹrẹ wo ni ń bẹ lára pípáàsì yìí? Àwọn àkíyèsí wo ní ń bẹ lára pípáàsì yìí? Kó máa lọ sí examen kó sì kọjá ń bẹ̀, kó dayọ̀, kó di ìdùnnú. Ọ̀nà wo là á gbà fi bójú tó pípáàsì yìí tẹ́ni títí ń páàsì tẹ́lẹ̀ tí ò ní dẹni tí ò páàsì mọ́? Nínú tí wọ́n ní ká wá sọ lónìí, ọ̀kan bẹ́ẹ̀ nù. Bákan náà, ọ̀nà wo là á gbà yayọ̀ pé mo páàsì? Ọ̀nà wo là á gbà yayọ̀ pé mo dúpẹ́? Ọ̀nà wo là á gbà sọ wípé a èyí tí Ọlọ́run ṣe fún mi yìí, oore ni mo máa? Ọ̀nà wo la gbọ́dọ̀ gbà fi ṣe bẹ́ẹ̀? Ọ̀dà pípáàsì, báwo lèèyàn ó ṣe mọ̀ pé èèyàn pass? Ẹni tó pass, ẹni tó kọjá, tó rí ṣe, tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, bóò ni ó ṣe bójútó tí ò ní dẹni ẹ̀yìn, tó yóò ti dẹni iwájú nìyẹn, tí ò ní dẹni ẹ̀yìn? Bákan náà, ọ̀nà wo ni ó wá gbà tí ó fi dúpẹ́? Ọ̀nà wo ni ó gbà tí ó fi fi ìdùnnú rẹ̀ lórí kíkọjá yìí tí ó lè fi hàn? Abala ọ̀rọ̀ mẹ́ta tí wọ́n ní ká sáré sọ láàrin ìṣẹ́jú díẹ̀ ni. Àkọ́kọ́ ń bẹ̀, gbogbo àwa tá à ń jẹ́ mùsùlùmí, tá à ń tẹ̀lé ìlànà Ọlọ́run, tá a sì ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká kọ́kọ́ lọ máa mọ̀ dájú wípé ilé ayé tá a wá yìí, ilé ayé ìdánwò ni, ilé ayé àdánwò ni. Fúnra ara Ọlọ́run nínú Al-Qur'an ló ti sọ wípé a máa dán yín wò pẹ̀lú àwọn oríṣi ríṣi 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 ìdánwò. Ìdánwò sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ò lóǹkà. Ọ̀dà ńgbà tá a ti mọ̀ yí pé Ọlọ́run tó dá wa sáyé yóò dán wa wò, àwa náà tá à ń gbáyé gangan fúnra ara wa, àwa náà tún prógrámù ìdánwò láàrin ra tiwa náà láti lè fi mọ ẹni tí ń lọ wájú àtẹni tí ń lọ ẹ̀yìn. Ìyẹn ló jẹ́ kí àwọn onílàákàyè àtàwọn ọlọ́gbọ́n àtàwọn olóye káwọn náà lọ mú ń bẹ̀ nínú ẹ̀kọ́ àtètò tọ́lọ́hun gbé kalẹ̀ tó fi ṣètò ayé. Torí ńgbà tọ́lọ́hun ọba àlékè ọlá tó dáyé tó ń sọ fún anú Al-Qur'an pé màá dán yín wò ó. Ńgbà tó ń sọ anú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir, alladhi khalaqa al-mawta wal hayata liyabluwakum. Màá fi ṣe ìdánwò fún yín, liyabluwakum, màá fi tẹ́sì yín wò. Nínú àyà mi, ó tún jẹ́ óyé wa, walanabluwannakum bi khair bisharri wal khairi fitna. A fi dáadáa, a fi aburú, a fi méjèèjì fi ṣe ìdánwò fún yín nínú ayé. Ẹ máa ríre báyìí tí ó sì máa jẹ́ pé inú ìdánwò lẹ́wà pẹ̀lú oore tẹ́ ẹ rí. Bẹ́ẹ̀ bá sì tún rá aburú náà, yóò tún jẹ́ pé ìdánwò la fi méjèèjì fi ṣe fún yín. Nínú àyà míì, nígbà tó ń sọ wípé yá ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salat inna Allaha ma'a as-sabirin wa la taqulu liman yuqtalu fi sabilillahi amwata bal ahya'un walakin la tash'urun wa lanabluwannakum bishay'in minal khawfi wal-ju' wa lanabluwannakum, á dán yín wò. Ìdánwò Ọlọ́run ó wá lágbára ju gbogbo ìdánwò èyí táwọn ènìyàn ń ṣe fúnra wa láyé lọ. Ká kọ́kọ́ wo, ká kọ́mparí ẹ̀ díẹ̀. Ìdánwò tọlọ́hun nínú ayé, bẹ́ẹ̀dá bá ti kú, ó parí nìyẹn o. Ó lè máa lọ kó máa bọ̀ láàrin ẹ̀ níjọ́ tí bá ń bẹ láyé ni o, ṣùgbọ́n tó bá ti kú, ó bùṣe, kò sọ́nà àbáyọ mọ́. Ìdánwò àwọn ẹ̀dá láyé náà, ẹni tára rẹ̀ ò bá yá, wọn á fàyè ńlẹ̀ fún pé wá tún ṣe. Gbogbo àwọn ọmọ tí ń lọ léwé, àwọn tí ò rí section normal ṣe, Wọ́n ṣe section de remplacement láti fi fún ọ ní occasion, láti fún ọ ní chance míì, láti tún fún ọ ní àǹfààní míì, kẹ́ni tí ò bá tẹ́lẹ̀ kó lè rí bá. Ọ̀wàdà pípàsì nínú ìdánwò, kẹlòmíì ò tó lọ sí examen, fúnra ara ẹ̀ ni ó ti mọ́ sọ wípé èmi ti kọjá, màá páàsì. Kí kálukú ọlọ́mọ àmọ̀dájú wípé ìlọsí examen, ìkọjá ń bẹ, àpẹẹrẹ àkọ́kọ́ òun náà ni pé kí Ọlọ́run máa bẹ pẹ̀lú rẹ̀. Torí a ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó já sí pé ọmọwé, òun ni premier de la classe níléèwé, kò sí gbogbo composition tí wọ́n ṣe, òun nípò alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ńgbà tó lọ sí examen yìí, kò páàsì, kò rí mú. Àmì àkọ́kọ́ tá a fi mọ̀ wípé ọmọ lọ sí examen ó sì kọjá, òun ni pé kí examen yẹn tó dé, ká rí wípé ó ṣèpalẹ̀mọ́ dáadáa, ó ní standard. Kò sì sí tí ò nídìí ìpalẹ̀mọ́. Kọ́dà nínú Al-Qur'an, Ọlọ́run ọba bá àlékè ọlá ó ń jẹ́ ó yé wa nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn áyà: wa'iddu lahum mastata'tum min quwwatin. Ẹ ṣe palẹ̀mọ́ dáadáa kẹ́ ẹ tó dojú kọ gbogbo ohun tó jẹ mọ́gun. Téèyàn bá ń ṣe palẹ̀mọ́ kéèyàn tó dojú kọ mọ́ ohun tó jẹ mọ́gun, àbí kógun ó tó dojú kọ ni, a jẹ́ sí pé dandan èèyàn gbọ́dọ̀ ṣe palẹ̀mọ́ bí ó ṣe lọ sí ìzàmẹ́ náà. Bẹ́ẹ̀ náà ni kéèyàn ó sì ṣe palẹ̀mọ́ bí ó ṣe dọ́dọ̀ Ọlọ́run. Láàfin kírun láyé, láàfin gbàwẹ̀ láyé, láàfin ṣe sàárà, láàfin ṣe dáadáa ní gbogbo ohun tí wọ́n ń júwe fún wa nínú ṣẹ̀ríà Ọlọ́run yìí, láàfin tẹ̀lé rẹ̀, nítorí pé kí ni o, ibẹ̀ ni la fẹ́ gbà, òun ní palẹ̀mọ́ wa láti fi lọ gúnlẹ̀ síwájú Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá ṣe palẹ̀mọ́ dáadáa láyé kò lè páàsì kó tó kò láyé, tó bá tún déwájú Ọlọ́run kò ní páàsì. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, a já sí pé àpẹẹrẹ pé èèyàn pass òun ni pé kọ́kọ́kọ́ ṣe ìpalẹ̀mọ́ dáadáa. Ìpalẹ̀mọ́ dáadáa yìí yóò wá bẹ̀rẹ̀ látijọ́ tí léèwé bá ti bẹ̀rẹ̀, àtijọ́ tí léèwé bá ti bẹ̀rẹ̀, láti premier jour de la rentrée ní ìpalẹ̀mọ́ dáadáa ó gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ fún ọmọ tí ó ní examen lọ. Kò ní raté cours rẹ̀, kò ní ní retard, yóò máa bójútó, yóò máa suivre ẹ̀, yóò máa ṣe exercice ẹ̀, gbogbo iṣẹ́ tí wọ́n ń gbé fún yóò máa ṣe, yóò kò sì ní jẹ́ kí àdúrà ó bọ́ wájú, kò ní jẹ́ kí àdúrà ó bọ́ lẹ́yìn. Ọ̀nà méjèèjì tí ó máa gbà lẹ́nu iṣẹ́ ẹ̀ nìyẹn. Yóò wá fi ara fi ti Ọlọ́run, nítorí pé wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuquhu min haythu la yahtasib wa man yatawakkal ala Allah fahuwa hasbuh, fahuwa hasbuh. Ẹni bá fara ti Ọlọ́run, òun làwa Ọlọ́run náà máa dúró tì látètè máa fi ọ̀nà àbáyọ fi hàn lórí gbogbo iṣẹ́ tí bá ń ṣe. Àti ìbẹ̀rẹ̀ ọdún léèwé ló ti ní ìpalẹ̀mọ́ tó dáa, ló sì ń bójú tó, ló ń lọ, ló ń kà á pẹ̀lú ògo ti Ọlọ́run, yóò tó wá bẹ lọ́wọ́n àlàáfíà náà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọkọ̀wé, ó mọ̀wé, ṣùgbọ́n gbà tẹ́sàmẹ́ òde, inú àárẹ̀ ló wà. Session de remplacement òde, inú àárẹ̀ ló wà. Ọdún yẹn ṣe kí ni ọbọ̀mọ̀ lọ́wọ́. Ọlọ́run ló láàárẹ̀, Ọlọ́run ló sì ní àlàáfíà. Gbogbo ẹni tó rí àlàáfíà tiẹ̀ gbé lọ, tó sì rí ìdánwò náà ṣe fáwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ńgbà tóun náà ti ń ṣe, lẹ́mí rẹ̀ ó ti máa sọ nǹkan kan fún pé á pẹ̀lú ògo Ọlọ́run, mo rí léyìí ṣe, mo rí léyìí ṣe, mo rí léyìí ṣe tó. Àyàdúrà sì tún bẹ́ńlẹ̀ tá a máa fi tì í, nítorí pé tí wọ́n bá ti gba pépà lọ́wọ́ ẹ̀, ọ̀tàn o, kò rí mọ́ o, wọ́n ń kó o lọ́nu, èsì lókù ní ọmọ gbọ́. Àpẹẹrẹ náà bẹ́ẹ̀ gẹ́lẹ́ Ní ń bẹ fọ́mọ ènìyàn níjọ́ tó bá ṣe ìdánwò tó wà nínú rẹ̀ láyé, tó bá ti kú, wọ́n á sì pa ìwé rẹ̀ mọ́ báyìí bí wọ́n báyìí, ó di iwájú Ọlọ́run, ó di gbangba ilẹ̀ kíámà kó tó máa lọ kà á. Lọ́njárí dáadáa kà ń bẹ̀ o, lọ́njárí dáadáa kà ń bẹ̀ o, lọ́njárí dáadáa kà ń bẹ̀ o. Gbogbo ẹni tí bá sì ti wá ń ṣe dáadáa láyé, òun náà ó ti máa rámì wípé ó ń yẹgẹ láwọn ibì kan, ṣùgbọ́n mò ń gbìyànjú. Tóun náà ó ti ṣèṣirò ara rẹ̀. Hasibu anfusakum qabla an tuhasabu. Ẹ ṣe ìṣirò ara yín síwájú kí wọ́n tó bẹ̀rẹ̀ ìṣirò iṣẹ́ yín o. So ọmọ tó ń lọ síléèwé dáadáa tó ń bójútó, òun náà fúnra ara ẹ̀ ó ti ń ṣèṣirò ara ẹ̀, ó ti ń mọ ibi tó ń kíláṣí ara ẹ̀ sí kó tó di ibi tí kíni o, kó tó di ibi tẹ́sì ó dé. Tẹ́sì bá wá dé, ẹ̀yin náà rí i pé irú wọn wọ́n ń ṣe wàhálà. Tí wọ́n bá ní rèsìtá jáde lọ́tún, rèsìtá jáde lọ́sì, yóò di kí wọ́n gbé wá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní ó ti mọ̀ pé àti rí orúkọ ẹ o, àti rí orúkọ ẹ o, àti rí orúkọ ẹ o. Ọ̀dà àti wá páàsì. Àwọn ọmọ wa ti lọ CP nísìn, wọ́n ti kọjá. Àwọn ọmọ wa ti lọ BPC nísìn, a máa gbọ́ èsì títí ijọ́ 3 kan nísìn. Wọ́n lọ báàkì náà, a máa gbọ́ èsì títí ijọ́ 3 kan nísìn. Ọ̀dà èsì ayọ̀ tá à ń gbọ́ yìí, báwo la ṣe gbìyànjú àti ṣe àbójútó ẹ̀ láti tọ́jú ẹ̀ tí òfin ní já sí pé ńgbà tó lọ sí CP tó kọjá, tó ní entrée en sixième, ó wá dé sixième tán, ọ̀lànà òun tí ń jẹ́ premier, tí ń jẹ́ deuxième, ó de ẹni tí wọ́n ń lọ kà lọ́wọ́ sàlẹ̀sàlẹ̀ gbẹ́lẹ́gbẹ́lẹ́ ń bì, ó wá dẹni tí ń kó zero wálé. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ti lọ sí examen, tó bá ti páàsì báyìí, ayọ̀ wá bẹ̀rẹ̀ pẹrẹwu, yóò wá ríra ẹ̀ pé àà, gbogbo ẹ̀ la ṣe, gbogbo ẹ̀ la gbà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì ńgbà tó bá gba BPC rẹ̀ tó páàsì, tó bá dé seconde, yóò lọ double seconde, yóò máa wá gba zero, yóò máa wá gba un, ní ó máa gba deux, conduite ò ní dáa mọ́. Báwo lèèyàn ó ṣe bójú tó pípáàsì téèyàn páàsì nínú examen téèyàn lọ? Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé kó sì dún ní mọ́ lọ́hùn o. Bó ṣe dìrọ̀ mọ́ lọ́hùn lákọ̀ọ́kọ́ nígbà tó fẹ́ lo examen tọ̀hún, tó dìrọ̀ mọ́ lọ́hùn, tí ń ṣàdúrà, tí ń porúkọ Ọlọ́hun, tó sì ń kọjú mọ́wé rẹ̀, àkọ́mọ́ fi Ọlọ́hun náà lẹ̀ o. Torí pé àdámà àwọn ènìyàn náà ni wípé ńjọ́ tá a bá ń bẹ nínú ìṣòro là á máa rántí Ọlọ́hun. Tí ń tá a béèrè ìtọ́lọ́hun bá ti lè ṣe báyìí, ọ̀tán, ọ̀pọ̀lọpọ̀ ó tún wá gbàgbé Ọlọ́hun, yóò tún wá kó ń bẹ̀. Ó dijọ́ tí ìṣòro míì bá tún dé kó tó tún rántí Ọlọ́hun, kó tó tún padà wá. Gbogbo eléyìí kìí ṣe ìrìn tó dáa, gbogbo eléyìí kìí ṣàmì tó dáa, gbogbo eléyìí kìí ṣàpẹẹrẹ tó dáa, kìí ṣàpẹẹrẹ tí mùsùlùmí gbẹdọ̀ máa rìn lórí ẹ̀. Torí tí mùsùlùmí bá rìn lórí ìlànà báyìí, inú Ọlọ́run ọba yìí dùn, torí pé bí ẹni fi Ọlọ́run ṣe yẹ̀yẹ́ nù. Gẹ́gẹ́ bí àfa tàtúbù mina dhunubi idha marita, ńjọ́ tára ọ̀bá yá, ńjọ́ tára ọ̀bá yá, táàrẹ̀ bá dé, lọ́ọ́ máa túbá níbi ẹ̀ṣẹ̀. Wàtárjíhùn lidhunubi idha shufita, bọ́ ọba sì ti wá lálàáfíà, ó tún padà sí di ẹ̀ṣẹ̀ yìí. Òun fi Ọlọ́run ṣeré nù. Tásìkò kan bá tó, Ọlọ́run ò ní dá sí tolúwa rẹ̀ mà. So ọ̀nà àkọ́kọ́ téèyàn ó fi tọ́jú pípáàsì téèyàn páàsì ni wípé o béèyàn ṣe dún ní mọ́lọ́hun, béèyàn ṣe tẹra mọ́ ìjọsìn, béèyàn ṣe tẹra mọ́ ìmọ̀ porúkọ Ọlọ́hun nígbà tó múra àti lọ sẹ́sàmẹ́ yìí, kò gbọ́dọ̀ dáwọ́ ẹ̀ ńlẹ̀ o. Torí pé tó bá ti dáwọ́ ẹ̀ ńlẹ̀, ó ti kọ́ṣẹ́ Ọlọ́run lẹ́nu, ó ti fi Ọlọ́run lẹ́nu. Alukur'ani sì ti sọ yìí pé fadhkuruni adhkurkum. Ẹ Ọlọ́run ní, Ọlọ́run sọ ní Alukur'an, fadhkuruni adhkurukum, ẹ rántí èmi Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti rántí mi, èmi náà máa rántí tí yín náà. Ṣùgbọ́n mélòó èèyàn lónìí ní tí wọ́n rántí Ọlọ́run? Tí ìṣòro bá dé lọ́pọ̀lọpọ̀ rántí Ọlọ́run, tí ìṣòro bá dé lọ́pọ̀lọpọ̀ ń pẹ́ mọ́ṣáláṣí, tádánwò bá dé lọ́pọ̀lọpọ̀ ń da aládùá. Àmọ́ tí gbogbo nǹkan bá ń ṣe ṣìn, tí gbogbo nǹkan ń ṣe yàn, tí gbogbo nǹkan ń dán, tí gbogbo nǹkan ń dùn, kọ́dà ẹlòmíì ọ̀ràn ti kírun gan. Subhanallah, subhanallah, subhanallah. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣe àtúnṣe gbogbo àwọn àárín. Nínú àwọn téèyàn ó fi gbìyànjú láti tọ́jú pípáàsì téèyàn páàsì, òun náà ni istisharatul mutakhassisin, kéèyàn ó gba ìmọ̀ràn Lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ sí pé iṣẹ́ táwọn yàn nìyẹn. Ńgbà tó pàṣẹ lọ sí sixième nísìn, ọgbà CP ó lọ sí sixième, ó yẹ kó o lè rí ẹni tó jẹ́ mushrifu académie, tó jẹ́ bóyá bíi professeur àgbà ní collège, àbí surveillant, àbí censeur, láti béèrè ọ̀dà collège là ń lọ yìí o, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Káwọn eléyàn ó ti fún ẹ ní òye, ọgbọ́n, làákàyè, láti fún ẹ ní àwọn tí ó fún ọ ní okun àti agbára tó fi prepare ara rẹ̀, tó ti ní istidad tam, tó ti ní ìpalẹ̀mọ́ tó kájú ẹ̀. Nígbà tó Ọlọ́run mọ̀ wípé tá a bá kó láyé, ìṣirò iṣẹ́ ń bẹ nínú sàárè, ìṣirò iṣẹ́ ń bẹ lálẹ́ kìyàmà, ó fi ànábì ránṣẹ́ sí wa sallallahu alayhi wa sallam, tá ànábì sì ṣàlàyé ìgbésẹ̀ kọ̀ọ̀kan, ìgbésẹ̀ Kẹ́mi ó bọ́, ìgbésẹ̀ ká wẹ̀, ìgbésẹ̀ ká kírun sí lára, ìgbésẹ̀ ká gbé sí sàárè, ìgbésẹ̀ ká àwọn màláíkà ó sọ̀kalẹ̀, ìgbésẹ̀ kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ìgbésẹ̀ bá ti gbé dìde lálùkìyàmà. Ọ̀dà o, ńgbà tí wọ́n ti wá sọ bẹ́ẹ̀ fún wa láyé, kí ló yẹ káwa tá wà láyé ká ṣe? Ká ní palẹ̀mọ́. So ẹni tó pass, tó kọjá, tó lọ classe supérieure, àwọn nǹkan tí ó fi tọ́jú passage ẹ̀, òun náà ni wípé ibi tó pass lọ yẹn, àwọn tí wọ́n ti ṣe bẹ̀, tí wọ́n rí mú, tí wọ́n já ṣáájú, tí wọ́n jọ gà á, ó yẹ kó pè wọ́n, kó súnmọ́ wọn. Bọ́bájọ́ ọmọ kékeré ni, káwọn bàbá rẹ̀ kí wọ́n pè wọ́n, kí wọ́n súnmọ́ wọn láti lè pé ẹ dákun o, ọmọ wa ọgbà CP, ọgbà BPC, ó ń lọ sí seconde, àbí ó tẹ̀ kó ní cinquième, ó ń lọ sí quatrième, wọ́n ní quatrième máa ń lé o, àbí ó kó ní seconde, ó ń lọ sí première, wọ́n ní première ì máa ń lé o. Ọ̀dà kí lọ́nà àbáyọ passage tó ní? Nítorí pé kìí ṣe ẹni tó lọ sí examen nìkan ló ṣe ìdánwò. Àwọn tí wọ́n kó ní sixième lọ cinquième, àwọn náà ṣe ìdánwò. Ẹ̀wọ̀n pé wọ́n ṣe àwọn interro, wọ́n sì ṣe devoir. Ọkàn já sí pé èyí táwọn ṣe yẹn, inú ọgbà iléèwé ló wà, kìí ṣe ní niveau national. Ẹ̀rí èyí tí àwọn tọ̀hún ṣe, òun ló jẹ́ niveau national. Kò séyìí tí àwọn òbí ò bùkátà nínú méjèèjì, torí pé asá ti náwó sọmọ lórí. Bá a bá sì ti ń náwó sí lérí, tí ń lọ láàárọ̀, tí ń bọ̀ lálẹ́, tí mẹ́tìrì ń gbowó, tí iléèwé ń gbowó, tí àwọn olùkọ́ ń gbowó, tó ń gbowó oúnjẹ, tá ń ṣe photocopy, tá ń ra livre, tá ń ṣe lọ́tún, tá ń ṣe lọ́sì, gbogbo àlàyé tá ń ṣe lára iléèwé yìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ń bẹ lára ilé kéwú. Bó tẹ̀ wá já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí nìsín, wọ́n ti fi ilé kéwú sórí ọwọ́ ọ̀lẹ́ńtẹ̀lé àfáà, tí ilé kéwú ò sì rí bẹ́ẹ̀ mọ́. Àbójútó tí wọ́n ń ṣe fáwọn ọmọ lọ́nà iléèwé níbi ìdánwò, níbi examen, wọn ò ṣe níbi ọ̀rọ̀ onílé kéwú dé. Tọ́rọ̀ bá sì rí bẹ́ẹ̀, àwa tá a jó nílé kéwú náà, ẹ jẹ́ káwa náà ká kárísìkí máa ká bójútó, ká tún gbìyànjú, ká mú nínú gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé lára ìwé, ká mú ká fi kún ìkọ́nilẹ́kọ̀ọ́ kéwú tiwa náà, káwa náà ó moderniser ẹ̀, káwọn programme wa kí gbogbo ẹ̀ kó jókòó, káwọn examen wa àtàwọn ìdánwò wa kí tiwa náà bọ́ sí niveau national. A lè ṣe é. Gbogbo ẹ̀yin àfáà wa àgbà, gbogbo ẹ̀yin aṣáájú wa, iṣẹ́ tá a lè ṣe ni, torí pé eléyẹn náà yóò tún jẹ́ kí ìjọba ó lè mọrú ìgbìyànjú tá à ń gbà níbi ọ̀rọ̀ èdè yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn nìkan. Ọlọ́run ọba láàánú yóò kọ́ wa máa ṣe, yóò sì kúnni lọ́wọ́ ńbẹ̀. Gbogbo ẹ̀yin àfáà wa, nínú iṣẹ́ tá a jọ ṣe ni o, Ọlọ́run ó sì fún wa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Kí gbogbo ilé kéwú kọ̀ọ̀kan kárí wípé ìdánwò ìbtìdáyì àṣepọ̀ lágogo kan náà, lásìkò kan náà, táwọn ará júgù bá ti rí ṣe, kọ́lọ́hún túnbọ̀ tún fún wọn ní ìtẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Kí ló wá fà á táwa náà tá a wà ní Plateau, Weme, Atlantique, Littoral, kí ló dé táwa náà á gbìyànjú ká kọ́ṣe bẹ́ẹ̀, tí ó fi já sí pé àwọn examen wa, àwọn ìdánwò wa yóò máa papọ̀, yóò máa ṣàsìkò kan náà, yóò máa ṣojú kan náà, épreuve kan náà làwọn ọmọ máa ṣe? Gbogbo eléyìí yóò jẹ́ ìrànlọ́wọ́ fáwa náà Tá a jẹ́ oníkéwú, yóò sì tún jẹ́ kí àwọn òbí ọmọ kí wọ́n lè mọ̀ wípé a kìíní ó ti kó ní aré. Ọlọ́run ó jẹ́ ká tún rí ṣe jù báyìí lọ. Ọmọ tó pass fẹ́sàmẹ́, bí ó ṣe tọ́jú examen rẹ̀, òun náà ni wípé àwọn ìrìn tó ń rìn, àwọn ìgbésẹ̀ tó ń gbé tó fi páàsì lọ́hùn, kò gbọ́dọ̀ wá fílẹ̀ o, kò gbọ́dọ̀ wá yọ̀. Àti páàsì, àti páàsì, kò sí wàhálà kan, á rí eléyìí náà ṣe nígbà tá a ti ṣe tọ̀hún, kọ́ wá dẹni tí ò ní kọ́ lè sàn mà, kọ́ dẹni tí ò ní ṣẹ̀ṣẹ̀ sísì mà, kọ́ dẹni tí ò ní rekọpí ekú mọ́. Bọ́ bá ti fi àwọn nǹkan dáadáa tí ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ sábàbí tó fi ń ní lọ síwájú, tó bá ti filẹ̀, yọ padà sẹ́yìn o, yọ padà sẹ́yìn o. Ló fà ló fi jẹ́ sí pé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin ni ó máa ṣe dáadáa, ó sì máa tẹra mọ́ lópin ìgbà tó o bá ti wà lẹ́nu pọ̀ ń kàwé, lẹ́nu pọ̀ ń kéwú, ó máa kọjú mọ́ lọ́mọ ṣe dáadáa. Èèyàn ni ó fi máa já sí pé gbogbo ìdánwò tó o bá ń ṣe, gbogbo examen tó o bá ń ṣe, ó máa retí lẹ̀kùn ọmọ ṣí báyìí tí ìwọ ọmọ pass, lẹ̀kùn ọmọ ṣí báyìí tí ìwọ ọmọ pass, nítorí pé o ti ní ìpalẹ̀mọ́ tó ṣe kí ni, o ti ní ìpalẹ̀mọ́ tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àmọ́ tó o bá ní ìpalẹ̀mọ́ tó fẹsẹ̀ múlẹ̀, ọ pass ẹyọ kan ni o, wọn ò tún ní gbúròó polúwa rẹ̀ pass mà ni wọ́n bá máa sọ yìí pé àjọṣe sixième ni, àjọṣe cinquième ni, àwọn ẹgbẹ́ ẹ ti lọ bac, òun kù ní troisième. Àdánwò bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́, má fi ṣe àwọn ọmọ fún wa. Ọlọ́run, gbogbo àwọn ẹni tí ti ń ríṣẹ́ nínú wọn, tí wọ́n ń pass, tí wọ́n ń lọ síwájú, Ọlọ́run má jẹ́ kí wọ́n rí ìfàsẹ́yìn láéláé. Ọlá hayyul qayyum. Bá ṣe tọ́jú ìpaasi ìlọsíwájú nìyẹn. Bákan náà, kéèyàn ó sì tún jẹ́ ẹni tí ó máa tẹ̀lé ọ̀rọ̀ àwọn olùkọ́ ẹ̀, àwọn professeur, ìyìn tí wọ́n ń kọ́ ọ, ìyìn tí wọ́n ń wí fún ọ gẹ́gẹ́ bí mùsùlùmí nínú ìṣẹ̀mí ayé. Mùsùlùmí tó bá mọ̀ pé òun fẹ́ gúnlẹ̀ dáadáa, òun sì fẹ́ pàdé Ọlọ́run dáadáa, ó gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ó sì gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni ọmọ tó bá rí wípé ó yẹ kó wọ́n páàsì níléèwé, kó wọ́n ṣe dáadáa, ọ̀rọ̀ professeur rẹ̀ ó yẹ kó tẹ̀lé ẹ̀, torí pé àwọn professeur tí ń kọ́ wọn yìí, àwọn náà ni wọ́n lọ ń compose épreuve tí wọ́n ó ṣe. Nínú ohun tí wọ́n sì ń kọ́ wọn ní kíláàsì àti ohun tí wọ́n ń ṣe pẹ̀lú wọn ní kíláàsì, nínú ẹ̀ náà ni wọ́n ń tọ́jú, ni wọ́n ti ń mú ọ̀kan bẹ̀, ni wọ́n ń lọ gbé síwájú fún wọn. Wọ́n wá pààrọ̀ orúkọ rẹ̀, wọ́n kùn ní kọ́lọ̀ míì yàtọ̀ sí kọ́lọ̀ yìí tí wọ́n gbé fún wọn nínú kíláàsì níjọ́ àkọ́kọ́. Afọlá Ọlọ́run fi bẹ́ẹ̀ lọ́hùn, àfi agbára rẹ̀ àti àánú àfi bẹ̀ gbogbo àwọn ọmọ wa náà tí wọ́n ti lọ sí examen yìí, tí wọ́n ti rí ṣe, tí wọ́n páàsì. Ọlọ́run ọba dákun, jẹ́ kí àṣeyọrí kó tún máa tẹ̀lé wọn ní gbogbo ibi tí wọ́n bá gbà nínú ọjọ́ ayé wọn. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n kò ṣe fún wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ máa bá wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa, a kí gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin olùkẹ́tígbọ́ wa ní gbogbo àyíká yìí tẹ́ ẹ bá ti wà. Àánú Ọlọ́run àtàtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ ọbẹ̀ pẹ̀lú yín ní gbogbo ìgbà o. Ẹ rí ká páàsì, ìdùnnú ló jẹ́, ayọ̀ ló jẹ́. Gbogbo àwa òbí táwọn ọmọ wa bẹ̀rẹ̀ iléèwé ọdún yìí, tí wọ́n sì ń lọ láàárọ̀, tí wọ́n ń lọ lọ́sàn-án, tí wọ́n ń lọ nínú òrùn, tí wọ́n ń lọ nínú òjò, tí wọ́n ń ṣe ìdánwò àkọ́kọ́, tí wọ́n ń ṣe ìdánwò kejì, tí wọ́n ń ṣe ǹtẹ̀rọ, tí wọ́n ń ṣe devoir, tí wọ́n ń ṣe mini devoir, tí wọ́n ń lọ tédé, tí wọ́n ń lọ ètídì, tí wọ́n wá rú bẹ́ẹ̀ títí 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 tọ́lọ́run sì ní kí wọ́n sọ ọ́ re. Ó wá lọ sí sépè, ó kọjá, bàbá ẹ kú oríire o. Ó lọ sí BPC, yọ kọjá, ó sì ti kọjá, màmá ẹ kú oríire o. Wọ́n tún wá fún rèsítà báàkì náà, ó tún wá kọjá, ah, bàbá àtìyá ẹ kú oríire o, ẹ kú ìnáwó àwọn ọmọ o. Gbogbo àwọn tó sì kọjá lọ sixième, cinquième, quatrième, troisième, àwọn tó paasi lọ sí première àtàwọn tó paasi lọ sí terminal, Àtàwọn tó wà ní yunifásitì lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àtàwọn tó wà nílé àkọ́bẹ̀rẹ̀ náà láti maternelle fi lọ gbogbo primaire látòkè délẹ̀. Ẹ̀yin òbí, ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ kú ayọ̀ o. Ṣùgbọ́n báwo ló ti yẹ ká yọ̀ nígbà tọ́mọ wa gba CEP? Báwo ló ti yẹ ká dunnú nígbà tí ọmọ wa gba BEPC? Báwo ló ti yẹ kára wa ó yá nígbà tí ọmọ wa gba báàkì? Lójú ìlànà tọlọ́hun àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ mẹ́ tírèsì tá a bá jáde tá a gbọ́ wípé lágbájá ọmọ lágbájá o, ó páàsì, gẹ́gẹ́ bí mùsùlùmí tòótọ́, mùsùlùmí tẹ́sìn yé, tí kìí ṣe mùsùlùmí lálàṣe, mùsùlùmí tẹ́sìn Ọlọ́run yé, ihun tó yẹ ká gbọ́ lẹ́nu ẹ̀ náà ni wípé o, alhamdulillahi rabbil alamin, mo dúpẹ́ fún ìrẹ́ Ọlọ́run, mo mọ̀ọ́rẹ́ èyí tó ṣe fún mi. Aṣukuru wa thana, agbẹ́dọ̀ dúpẹ́, agbẹ́dọ̀ mọ̀ọ́rẹ́ fọlọ́run. Lọ́lọ́run ṣe sọ nínú Al-Qur'ani pé la in shakartum la azidannakum, bẹ́ẹ̀ bá dúpẹ́ oore, màá ṣàlékún oore fún yín. Ọmọ yín páàsì, ọpẹ́ ní kẹ́ẹ̀dú o. Ọmọ yín kọjá, ọpẹ́ ní kẹ́ẹ̀dú o. Oore tẹ́ ẹ̀ retí Ọlọ́run ṣe sínú ayé yín, ọpẹ́ ní kẹ́ẹ̀dú o. Bóòlẹ̀ tí wàá ń dúpẹ́ náà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé mùsùlùmí míì, ọpẹ́ yẹn ọtí ni wọ́n fi dù, pátí ni wọ́n fi dù, ijó ni wọ́n fi dù, ìlù ni wọ́n fi dù. Bàbá wa ṣe bẹ́ẹ̀, kọ́rọ̀ wa má wàá dàbí ẹrú tọ́lọ́hún fún lọ́mọ, ẹrú tọ́lọ́hún fún lọ́mọ níjọ́ tí ìyàwó rẹ̀ sì ń bẹ lóyún o, àtọkọ àtìyàwó ni wọ́n jọ ń bẹ lọ́hùn. Falamma athqalat da'aw Allaha rabbahum la'in ataytana salihan lanakunanna minash shakirina. Òun ni tí ń jáde lẹ́nu bàbá àti ìyá ń gbà tóbìnrin bá ń bẹ lóyún. Ọlọ́run bọ́ ọba lè fún wa lọ́mọ yìí, àtọ́ ọba ṣe ọmọ yìí lọ́mọ rẹ fún wa, á mà dúpẹ́ fọlọ́run. Falamma atahuma, ńgbà tá a wá fún wọn lọ́mọ yìí, ja'ala lahum shuraka, á fún wọn lọ́mọ tán, ẹbọ ni wọ́n lọ ṣe pẹ̀lú Ọlọ́run. Àwọn ọmọ wọn lọ ìzàmẹ́ ọ páàsì tán, àwọn nǹkan míì ni wọ́n, eégún ilé ni wọ́n lọ sú, oró ilé ni wọ́n lọ sú o, ni wọ́n fi ń lọ dúpẹ́ pọ́mọ gba ìzàmẹ́ o. Àwọn àfáà tó kó bíìkì fún wọn pé bíìkì rírẹ, bíìkì rírẹ ni, àwọn ni wọ́n lọ dúpẹ́ fún wọn. Ẹ ṣé o, ọmọ náà kọjá o. Bàbá tó gbé ọṣẹ fún wọn pé kọ́mọ náà wẹ̀ kó fi sáré láàárọ̀ ọjọ́ ìzàmẹ́, àwọn ni wọ́n lọ dúpẹ́ fún wọn, wọn ò dúpẹ́ fọlọ́run o. Subhanallah, subhanallah, subhanallah. Ọmọ gan fúnra ara ẹ̀ tó kọjá, ó lè wá gbé kẹ̀kẹ́ bàbá ẹ̀, àbí kóun náà ní kẹ̀kẹ́, kó wá dáná sí i, kó wá sá eré tí ò sárú ẹ̀ rí, wípé òun fi ń dunnú pé òun páàsì, kó wá lásídẹ́ǹtì kó sì kú. Ayọ̀tán àbáyọ̀ ọ̀tán, nítorí pé ẹni à ń torí rẹ̀ yọ̀, bọ́ bá ti lè tán sẹ́nu ayọ̀, ayọ̀ tán o. Ẹni à ń torí rẹ̀ dúpẹ́, bọ́ bá ti lè tán sẹ́nu ọpẹ́, ọpẹ́ dúró. Àbí orí bàbá kan tí ìyàwó rẹ̀ lọ bímọ tí wọn ò rọ́mọ gbé, tí ó wà tẹ́ni súná ni, ìyìn tó fẹ́ torí rẹ̀ ṣe súná lọ́mọ tí wọ́n fẹ́ gbé wálé. Ńgbà tọ́mọ ti wá kú níbi bíbí, tó jẹ́ sí pé ìyá nìkan ni wọ́n gbé wálé, ó tún ní rí kọ́ dáná pé àtúnṣe kìnnì kan, èyí tó kù yóò mọ̀ dúpẹ́ rẹ̀ sínú ni pé tó a sì dúpẹ́ pé omi lọ́dànù akèrègbè ọ̀fọ́. Nídìí eléyìí, ìfi àmì ayọ̀ àti ìdùnnú fi hàn, ọ̀nà àkọ́kọ́ ń bẹ, òun náà ni àṣùkùrù lillah, ká dúpẹ́ fọlọ́hun, ká fẹ̀mí ìmoore hàn. Wal ibtisama, káàrí wípé ọmọ tó lọ sí exam tó pass, ibtisama, ó tújú ká, Alhamdulillah, adúpẹ́, ẹ ṣé o, Ọlọ́run ṣe, adúpẹ́, Alhamdulillah.
Kó rẹ́rìn. Àyí gba examen tán ká tún wá lejú kókókókókókó rárá, kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Ọlọ́run ti ṣoore fún ọ. Ẹni tọ́lọ́run bá ṣoore fún mọ́ tújú kárì. Ẹni tó bá tí ewu bá kọjá lórí ẹ̀, wọ́n gbọ́dọ̀ fi dùnnú fi hàn. Yóò wá rẹ́rìn músẹ́m tí iṣẹ́ ìrìn aláriwo tí ó tún dá wàhálà ńlẹ̀, tí iṣẹ́ ayọ̀ kan táwọn ọmọ ìyá wa ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọmọ yọ̀ níjọ́ tí wọ́n bá fún rèsítà, tí ó ya ẹ̀wù, tí ó bọ́ ṣòkòtò, tí ó ju fìlà sọnù, tóun nìkan ọmọ wa sáré lọ, à ó ti yá wèrè. Ṣé ayọ̀ tún máa ń di wèrè ni? Ayọ̀ ò gbọ́dọ̀ di wèrè rẹ, ọmọ ìyá mi. Kò sí gbogbo ohun tó bá bá ọ láyé ní ìdùnnú, ó ti bá wọn kan rí o. Àtàwọn àti ìdùnnú wọn, wọ́n sì ti kó láyé. Tí ìdùnnú tiẹ̀ náà bá wá dé, rọra ṣe kí ni? Rọra ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àfọ onítìrà idha habbat riyahuka faghtanimha fa inna li kulli asifati sukutu. Bẹ́ẹ̀ náà ni gbogbo látọ̀ lọ òkè ní ọ̀wálẹ̀. Ó ti pàṣẹ examen dẹ́dẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ó fi ṣe. Tó o bá ti dúpẹ́ fọlọ́hun, jẹ́ káwọn èèyàn ó rí àmì ẹ̀rín lára rẹ, jẹ́ kí wọ́n ó rí ìtújúká lára rẹ. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ, kọ́ ọ wá lọ ṣe dáadáa fún ìyá rẹ àti bàbá rẹ. Birril walidain. Lásìkò tó kọjá ìzàmẹ́ tínú rẹ̀ ń dùn, lọ bá bàbá rẹ níbi tó bá wà kọ́ lọ kí, lọ bá ìyá rẹ níbi tó bá wà kọ́ lọ kí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi, ọ̀dọ̀ màmá ni wọ́n ń gbé, torí pé màmá àti pàpá àwọn sì ń jà. Wọn ò wá níta sí pàpá rárá, wọn ò tẹ́ ẹ ní pè é pé àwọn lọ sí examen, wọn ò tẹ́ ẹ ní pè é pé àwọn páàsì. Gbogbo eléyìí ọ̀dà, wọ́n jọ bí ọ náà ni, wọ́n jọ bí ọ ni. Ayọ̀ àtòrè tó dé sínú ayé rẹ yìí, jẹ́ káwọn òbí rẹ náà, jẹ́ kí wọ́n rí àpẹẹrẹ ìdùnnú bẹ́ẹ̀. Lọ dúpẹ́ fún wọn, lọ kí wọn kú náwó kú iṣẹ́. Mọ́ wo pé ìwọ náà ló ṣe photocopy iléèwé fúnra ẹ̀, mọ́ wo pé bóyá ìwọ náà ló ṣe fọ́ ló sanwó iléèwé fúnra ẹ̀. Wíwáyé tó tara àwọn méjèèjì wáyé yìí, ìdùnnú tó rí, lọ tún ṣe dáadáa sí bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Nínú àwọn ọ̀nà tí à ń gbà tá a fi ń fi ìdùnnú fi hàn, àwọn ọ̀kan nú ẹ̀ ni. Bákan náà, asujud, èyí táwọn àfáà ń pè ní sujudu shukur, ìforíkanlẹ̀ láti fi dúpẹ́ fọ́lọ́hun, tí ó lọ foríkanlẹ̀, ọlálù àlá o, kọlálù àlá o, kò foríkanlẹ̀ kò fi dúpẹ́ fọ́lọ́hun. Tó bá ṣe, kò sí láì fi ń bẹ̀, torí bóore bá dé, ọ̀nà tí mùsùlùmí lè gbà fi dúpẹ́ àwọn rèé: kó ṣe dáadáa sáwọn òbí ẹ̀, kó forí balẹ̀ fún Ọlọ́run láti fi dúpẹ́ fún Ọlọ́run, kó gbé ẹ̀rín ọ̀yàyà kó gbé e jáde, ká sì gbọ́ gbólóhùn Alhamdulillah. Ó sọ sókè ni déédéé, ó sọ sínú ni déédéé. Èyí tó wá kún bẹ́ẹ̀ o, òun náà ni àdúà. Kó tó wá fi àdúà fi lé oore tá a rí yìí o, má jẹ́ ó dìbànújẹ́ o, torí mélòó mélòó oore tá a fi hàn ẹlòmíì láàárọ̀ tí ń jó tí ń dunnú, ó dìbànújẹ́ mọ́ lọ́wọ́ o. Àdúà láàsì fi ń soore mọ́lẹ̀. Lọ́lọ́run fi ń sọ fún anú Al-Qur'an pé ud'uni astajib lakum, ẹ pè mí, màá dá yín lóhùn. Ó wá pe Ọlọ́run wípé ó fẹ́ lọ ìsàmẹ́, bó ṣe ń gbà wẹ́lẹ̀ndì lọ́ ń gba ti ṣèdí, bàbá ń gbà, ìyá ń gbà, ẹ̀ ń yan náfìlà, ẹ̀ ń ka Kùránì, ẹ̀ ń bẹ lọ́hùn. Ọmọ náà wá páàsì tán, ẹ wá sọ gbogbo olédìlé ọtí, a'udhu billah. Ọmọ náà wá páàsì tán, sàárà wa di tàwọn ẹlẹ́bọ, sàárà di tàwọn aláwo. Ẹ tún rà dùà kan ṣe má. Ọmọ yín tó dé, ẹ̀yin gangan fún bàbá fúnra ara ẹ̀ ló mújọ patí. Kọ́dà òun náà ló tún gbé mọ́tò ẹ̀ lọ, ló ra ẹmu, Ló ra àwọn ọtí, àwọn ọtí àlùjẹ̀nu, àwọn ọtí wèrè lóru wálé ní gbogbo wọn jọ ń pàṣẹ ẹ̀ sókè pa ò ni wọ́n mú bàbá mú ìyá mú àwọn ọmọ náà di ọ̀mùtí níjọ́ náà. Ṣáà ń dúpẹ́ fọlọ́run nù? Rárá o, eléyìí ọ̀tọ̀ náà Ọlọ́run, eléyìí ọ̀tọ̀ ní Islam. Kódà bówó bá wá ń bẹ téèyàn ọba dúpẹ́, yọ owó yẹn jáde lọ́ọ́ fi ṣe sàárà, túnbi tó o bá lè túnṣe lára mọ́ṣáláṣí pẹ̀lú àníyàn pé oore tọ́lọ́run ṣe fún mi yìí òun rèé o. Lọ́ọ́ ra ẹni kẹ́ ẹ lọ́ọ́ kó sí mọ́ṣáláṣí nínú oore tọ́lọ́run ṣe fún mi, Alhamdulillah lórí ọmọ mo dúpẹ́ ń bẹ́ o. Aláìní fún wọn jẹ, fún wọn mu pẹ̀lú àníyàn bẹ́ẹ̀, ó ti dáa. Oore lèyí tó ṣe yìí, ó wàá gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ju ìmọ̀ wá pàtẹ ọtí lọ. Torí wípé bọ́lọ́run bá ṣe ni lóore àdúpẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí ẹ̀zámẹ́ yìí ní ọ̀kọjá, ẹlòmíì kú kí wọ́n tó fún rèsítà, wọ́n sì fún rèsítà ọ̀paàsì ọ̀tàn àbí ọ̀tàn ọ̀dà ẹni tá a fẹ́ torí rẹ̀ yọ ó ti kú. Ayọ̀ ṣe kí ni? Ayọ̀ close nù, ayọ̀ dúró. Ìrẹ́ ọmọ ìyá mi, nínú àwọn ọ̀nà tó gbà tó fi fi ìdùnnú fi hàn, tó sì fi tọ́jú ìdùnnú àti ayọ̀ tó dé bá ọ, òun náà ni ìrántí Ọlọ́run, zikrullah. Níṣẹ́jú ìṣẹ́jú kan máa ṣe Alhamdulillah, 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 la ilaha illallah, Alhamdulillah, subhanallah, Alhamdulillah rabbil alamin. Lóòrèkóòrè, níṣẹ́jú níṣẹ́jú, lágogo kan ságogo kan, lọ́jọ́ kan sọ́jọ́ kejì, èyàn ni ó jẹ́ kí oore tó bá ọ nì Kẹ́mi rẹ̀ ó gùn pẹ̀lú oore yẹn. Èyàn ni ó jẹ́ kí àmì dáadáa àti àpẹẹrẹ dáadáa tọ́lọ́run fi hàn ọ́ nì ní ò ní jẹ́ kí ìbànújẹ́ ó gbẹ̀yìn ẹ̀ títí láyéláyé o. Àmọ́ tọ́lọ́run bá wá ṣoore fún ọ, ọ lọ sẹ́zàmẹ́ náà, ọ páàsì, ọ wá pàtẹ ọtí, ọ wá pàtẹ ijó, gbogbo eléyìí kò ní dùn mọ́ Ọlọ́run o. Ọlọ́run wọn wá wò wípé ah, abẹ́ ìṣe lágbájá tí ń gbàwẹ̀ ń bíjọ́ náà kọ́ yìí, pẹ̀lú bó o ṣe pè wá tó so ṣé n tó fi sán rè ọ̀dà ẹ̀yin mọ̀lẹ́kà, ẹ má jẹ́ òtún páàsì míì mà ọ̀tán ní pèmí ọba di dẹ̀ní ẹ̀ ní ọba di ìbànújẹ́ fún bàbá àtìyá. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ wa mùsùlùmí, ẹ má kọ́ ṣe àwọn kiriyó, ẹ má kọ́ ṣe àwọn tí ò lẹ́sìn, àwọn tẹ́sìn ò sí lára wọn, àwọn ní máa ń sọ, àwọn ní máa ń sọ oore tọ́lọ́run bá ṣe fún wọn, àwọn ní máa ń sọ dẹ́ṣẹ̀, àwọn ní máa ń sọ oore Ọlọ́run dẹ̀ṣẹ̀. Mùsùlùmí ò gbẹ́dọ̀ jẹ́ kí oore Ọlọ́run ó di ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀. Oore Ọlọ́run a máa fi ọpẹ́ a fi máa so mọ́lẹ̀ ni, lóore yẹn ó máa wá fẹ̀ sí, ní ó máa fẹ̀ sí, ní ó máa fẹ̀ sí, ní gbogbo nǹkan ní dùnú ó máa tẹ̀lé rẹ̀. Lẹ́ni tí ń pàṣẹ ò ní jábọ́, ní ó tún máa wá rí ìlọsíwájú dáadáa dáadáa dáadáa. Bẹ́ẹ̀ látọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Nínú àwọn ọ̀nà tá à ń gbà tá a fi ń fi ìdùnnú fi hàn pé mo lọ sí zamẹ́, mo páàsì, òun náà ni kéèyàn dà ní àńjọ́ téèyàn bá páàsì pé àmá sì ké odidi Al-Qur'an kan máa fi dúpẹ́ fún Ọlọ́run lérí pé mo páàsì. Kó sì ṣe kí ni o, kó sì wá mú àlùkáwà nìyẹn, kó sì múṣẹ. Lẹ́ni tí ó já sí pé ńgbà tí wọ́n fún rosita tán, ó sì jókòó ìjọ́ kan síjọ́ méjì, ó ń kà díẹ̀ díẹ̀ díẹ̀, bọ́ bá ti ń parí ẹ̀ ló sì ń tẹ́wọ́ àdúrà rẹ̀, ló ń dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run mọ̀ mọ́ lóore o, ló tún tẹ̀síwájú ń bẹ̀. Ẹ rí i pé irú ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ìzàmẹ́ rẹ̀ tí ó máa lọ ní gbogbo ọjọ́ ayé ẹ̀, yóò paasi tayé tán, yóò tún paasi tàlìkìyàmọ̀ náà tó bá déwájú Ọlọ́run tí ó bá ti fẹ̀ sílẹ̀. Wọn náà sì rí wípé gbogbo ìrìn àjò tí mùsùlùmí fẹ́ rìn lára ẹ̀zàmẹ́ àti lára àdánwò tí ń lọ yìí o, kò yọ Ọlọ́run lẹ̀ láàrin ìṣẹ́jú kan bẹ́ẹ̀. Tí ò bá ti yọ Ọlọ́run lẹ̀ mbẹ́, Ọlọ́run ò ní fòun náà lẹ̀, torí pé fúnra ara Ọlọ́run ló ti sọ́nú Al-Qur'an, udhkuruni adhkurukum, ẹ rántí èmi Ọlọ́run màá rántí yín, la in shakartum la azidannakum, bẹ́ẹ̀ bá dúpẹ́ fún mi màá ṣàlékún oore fún yín.
Làwọn àáfàá wa fi sọ fún wa yìí ké bẹ́rù bá ṣọpẹ́ àgbà mìíràn sí, bí ó sì dúpẹ́ kò ní gbà sí. Àwa máa dúpẹ́ fàlàwùrà wá ṣàlékún oore àwa. Ọlọ́run ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ọmọ tí wọ́n lọ sí examen tí wọ́n páàsì, ọ̀nà tá a gbà tá a fi máa dúpẹ́ oore lára wọn rèé. Nínú àwọn ọ̀nà tá a tún gbà tá a fi máa dúpẹ́ oore tọ́lọ́run ṣe fúnni lórí wọn, òun náà ni àtọ́à ta'atullahi wa rasuli, káwárí pé a tẹ̀lé Ọlọ́run àti tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí pípàsì táwọn ọmọ yìí pàsì. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti ṣe Ọlọ́run pọ́nwọ́nyá níbi ẹ̀zàmẹ̀ tí ọmọ rẹ̀ lọ lọ́dún yìí. Ṣé ọlọ́gbọ́ṣẹ́ tọmọ fi wẹ̀ lọ́dọ̀ àwọn àfáà tí ń woṣẹ́, àbí nílé wòlíì, àbí nílé sẹ̀lẹ́, àbí nílé tọ́ràn, àbí káàkiri, àbí ọlọ́gba bíìkì lọ́ní ẹgbẹ́ bíìkì fún èyí ni kó fi kọ́ ẹmú tọ̀hún fún ẹgbà yìí kó ṣe báyìí, ẹgbà yìí kó ṣe báyìí. Nígbà tí èsì wá jáde tọmọ páàsì, ẹ sì gbá lọ́dún tó lọ tí ò páàsì o. Ńgbà tẹ́ ẹ gbá lọ́dún tó lọ tí ò páàsì, tọ́lọ́hún fi kọ́ yín lẹ́kọ̀ọ́. Ìgbà tó wá lọ tọdún yìí tẹ́ ẹ gbà ẹ gbà nkẹ́kẹ́ ọmọ wa páàsì, ẹ tún lè dúpẹ́ fọlọ́hún. Ọ̀dà ó tún lọ lọ́dún yìí, bẹ́ẹ̀ ti lọ gbà á níbi tẹ́ ẹ ti ń gbà á nì náà lẹ́tún lọ gbà á lọ́dún yìí, ó tún wá páàsì. Ńgbà tó wá páàsì tẹ́ ẹ dúpẹ́ o, èwo lẹ ṣe ń bẹ̀? Fóònù lẹ gbé. Alo àfa, ọmọ náà kọjá o. Àwọn náà wá dá yín lóhùn pé ṣé bá a ti sọ fún yín pé kò gbọdọ̀ má kọjá, ṣé bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ léṣì tẹ́lẹ̀ tí ò kọjá, bó lẹ ṣe wá sọ tọdún yìí tó páàsì? Ẹ má jẹ́ á ta àwọn èèyàn jẹ, ẹ má jẹ́ á ta àwọn èèyàn jẹ. Alimul ghaibi wa shahada, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Alif lam mim dhalikal kitabu la rayba fi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaib wa yuqimuna as-salah wa mimma razaqnahum yunfiqun. Ọlọ́run nìkan ló ní máa kọ̀kọ̀. Àbọ̀rọ̀ wá sọ yí pé ẹgbà bí kì í tó bá ti fi kọ́ kò gbọ́dọ̀ má kọjá. Àwọn làá wà ń lọ rè dúpẹ́ fún lónìí. Ọpẹ́ tó tọ́ sọ́lọ́hun àgbéfọ́lọ́hun má. Ilé ìṣẹ̀lẹ̀ tẹlòmíì ti lọ gba ọṣẹ àbí tùràrí àbí oríṣiríṣiríṣi tí wọ́n ń gbà káàkiri nì, tó gbé fọ́mọ tí ọmọ fi wẹ̀ àbí tó máa ń mu àbí tó máa ibẹ̀ ń lẹ wá dojú ọpẹ́ kọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alájà ibẹ̀ ni wọ́n lọ rè dúpẹ́ sí. Ọpẹ́ tọ́lọ́hun dà, ọgbà lọ́wọ́ àfà, ọgbà lọ́wọ́ pásítọ̀, ọgbà lọ́wọ́ wòlíì, ó tún gbà lọ́wọ́ àwọn tí ń woṣẹ́. Ta lọ́wọ́ àlọ́ dúpẹ́ fún báyìí? Fọ́mọ kan ṣo náà ó ti bà ayé ọmọ nìjẹ́. Àwọn àlùjànnú tó kó sínú ìgbésí ayé ọmọ yìí gan, wọn ò lè jẹ́ kó rọ́nà lọ́tọ́ bá dọjọ́ ọ̀la. Òun ní jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa kí wọ́n máa jáde, kẹlòmí ọgbà báàkì kọ́ mọ́ mọ ìrìn àjò ayé ẹ̀ mọ́, kẹlòmí ó dé yunifásitì kọ́ sọnù sínú ìwé tí ń kà. Premier ní ń jẹ́, kò ṣe kíláàsì kan nígbà méjì, àmọ́ ńgbà tó páàsì tó dé yunifásitì gbogbo ẹ̀ dàrú mọ́ lọ́wọ́, kò mójútó ẹ̀. Àwọn ẹrù tá a fi ń bàgbésí ayé àwọn ọmọ jẹ́ ọ̀kanú èrè. Má di ìdìkudì sínú ayé ọmọ, fi ọ̀rọ̀ rẹ̀ fi lọ́lọ́run lọ́wọ́, fi ọkàn ìwọ bàbá gan pa ọkàn rẹ pọ̀ sójú kan báyìí kó o fi lọ́lọ́run lọ́wọ́, torí pé ọ̀rọ̀ wa àti iwájú rẹ̀ àtẹ̀yìn rẹ̀ ọwọ́ Ọlọ́run ní bẹ̀, kò sí ìta mọ́ mbẹ́. A fi tì sọ́wọ́ Ọlọ́run ni. Ìdánwò ni, àdánwò ni, ìtẹ̀lé tọlọ́run àti ìtẹ̀lé tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, òun la gbọ́dọ̀ fi wá yayọ pọ́mọ wá páàsì. Ọwọ́ àwọn adìyẹ lọ, ọ̀rẹ́ ẹran lọ, òun mú igbá lọ, òun máwo lọ, bẹ́ẹ̀ tí máṣọ rẹ̀ lọ, lẹ́ ń kó bàtà rẹ̀ lọ, torí pé yọ páàsì àbí páàsì rẹ̀, àwa Ọlọ́run la jẹ́ ọ páàsì o. Bẹ́ẹ̀ bá tí ì dúpẹ́ fọlọ́run, àìmoore lọ́jẹ́ o. Bẹ́ẹ̀ bá tí ì dúpẹ́ fọlọ́run, àìmoore lọ́jẹ́ o. Gbogbo àwa òbí táwọn ọmọ wa lọ tí wọ́n sì páàsì, Ọlọ́run ní ẹ jẹ́ á dúpẹ́ fún un. Ká sì dáwọ́ níbi ìmáa káàkiri ojúlé káàkiri níbi pé wọ́n fẹ́ lọ ẹ̀zàmẹ́ ẹ bá wa ṣe, Kò sẹ́nìkan tó lè bá ẹnìkan ṣe, Ọlọ́run ló lè bá gbogbo wa ṣe. Àfáà tí ń bá ẹ ṣe lónìí, tó bá dọ̀la yóò kú o. Tó bá kú, ta ló kú ń bẹ̀ tí ọmọ bá ọ ṣe? Bàbá náà tí kìí ṣe é tì, ẹjẹ́ á lọ bá a. Ó dé ń bẹ̀ ńjọ́ kan, wọ́n lóhun náà ti kú. Ta lẹni tó lè wá bá ní ṣe? Ọlọ́run ló lè bá ní ṣe, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam. Ọba tí wàá ń bá ní ṣe yìí, òun náà ni kó wá bá wa náà ṣe tiwa náà, kó wá bá wa yanjú tiwa náà, kó wá bá wa dá sí tiwa náà, ká lè rọ́nà àbáyọ ń bẹ̀. Ọba tí bá ẹ̀dá yanjú ọ̀rọ̀ rẹ̀, kó bá wa náà yanjú ọ̀rọ̀ wa. Ká má wá yọ ayọ̀pọ̀rọ̀, ká má ṣe Ọlọ́run pẹ̀lú pa àwọn ọmọ wa lọ sí ìzàmẹ́, ká má wá dífá, ká má dẹ́bọ, ká má bọ gbogbo ìṣà káàkiri torí pé ó fẹ́ lọ, ó sì wá lọ. Ńgbà tọ́lọ́run fẹ́ fi ṣe àdánwò tán, Ọlọ́run ti ní kó tún páàsì, ṣètọ́nà wà gbáwájú. Ṣé bá a ti sọ fún yín ńgbà tẹ́ ẹ̀ ṣe látijọ́ yìí, ṣé bẹ́ẹ̀ rí pé nǹkan kan ọ̀ máa ṣe? Ńgbà tẹ́ ẹ̀ ṣe nísìnyí, ṣé bẹ́ẹ̀ rẹ́ sí ẹ̀ ọ̀dà ẹ̀ ti ró sí ẹ̀ lónìí náà o. Èsì ẹ̀ tó bá dọjọ́ ọ̀la ẹ̀ tún rí. Bàbá lè mọ̀ sí láyé mọ́, ìyá lè mọ̀ sí láyé mọ́, ṣùgbọ́n yóò ní gbogbo ẹ̀ kò wá ní rọ́nà. Àìrọ́nà yìí, ẹ̀yin lẹ ti di ẹrù ẹ̀ kalẹ̀ sínú ìgbésí ayé ẹ̀. Àfi ọlá Ọlọ́run fi bẹ Ọlọ́run, àfi agbára rẹ̀ àti àánú rẹ̀ àti àṣẹ rẹ̀ àfi bẹ̀ẹ́. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n pass lọ sí classe supérieure, tí wọ́n lọ sí examen, tí wọ́n kọjá, Ọlọ́run a dúpẹ́ fún ẹ lórí kíkọjá àwọn Ọlọ́run. A sì mọ́ lóore kíkọjá àwọn, àmọ́ lóore. Àwọn èèyàn ń lọ ẹ̀kẹta, àwọn èèyàn ń lọ ẹ̀kẹrin, ẹlòmíì ìkeje lọ́lọ́ lọ́dún ìkórímú, kórímú ìkeje lọ́lọ́ lọ́dún ìkórímú, tó fi fi léwìí lẹ̀, tó fi fi ṣẹ́ lẹ̀. Ọ̀dà ìwọ tó wá rí mú, ṣé wọ́n lérí méjì ni? Ṣé báwa Ọlọ́run la rorú oore bẹ́ẹ̀ rò ọ́? Sì máa wo àwọn kan mọ̀wé jù ọ́ lọ o tá a ti pín fún, ṣùgbọ́n gbà wọ́n lọ títí, wọn ò ṣàǹfààní ẹ̀, wọn ò jèrè ẹ̀. Kọ́dà ìwé yẹn gangan kọ́ ni wọ́n ń jẹ lónìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ó ké bẹ́ẹ̀ ní kéwú, ọmọ ó ṣiṣẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n lónìí òun kọ́ lè rí ẹ, òun kọ́ ladùn tó ń jẹ bẹ́ẹ̀. Kò sì sí ní tá a bá fi ṣèdánwò fúnni láyé. Ẹni bá rìn ní ojú ọ̀nà dáadáa, oore ní dúró tì o. Ẹni bá rìn lójú ọ̀nà tí ò dáa, fìtínà àti wàhálà ní ọmọ bẹ níwájú fún un. Gbogbo ọmọ tó bójú tó wé ẹ̀, tó kà dáadáa, tó fi àdúrà fi tì í pẹ̀lú ògo tí Ọlọ́run, walladhina jahadu fina lanahdiyannahum subulana wa inna Allaha lama'al muhsinin. Gbogbo ẹni bá ti gbìyànjú tó tiraka, ó ń kàwé ẹ̀, but kò fi ẹ̀sìn ẹ̀ ṣeré, kò fi ìlànà Ọlọ́run ẹ̀ ṣeré, kò fi ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fi ṣeré, ó ń pe àwọn èèyàn sákìyèsí lójú ọ̀nà Ọlọ́run, lójú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì ń kàwé rẹ̀ lọ pẹ̀lú ògo ti Ọlọ́run, àní lálàṣe rẹ̀ tí ó fi rọ́nà. Ẹ̀yin náà wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lónìí, àwọn tá a yọ̀, tá a ṣe fàájì, tá a ṣe patí, tá a jó, tá a mutí, tá a ṣe gbogbo ẹ̀. Níjọ́ tẹ́lómi gba báàkì, níjọ́ tẹ́lómi gba bèbè ṣe, ọkùnrin míì ìjọ yẹn ni ọlọ́sùnlé aláṣẹ́wó. Obìnrin míì ìjọ yẹn lòun náà ni ó gbéra ẹ̀ síbi tí ó yẹ kó gbéra ẹ̀ sí, torí pé ó gba ẹ̀sàmẹ́, ó fẹ́ yọ̀, ó ti ní 18 ans, ó ti ní 19 ans, ó fẹ́ jadùn ayé. Ẹni tí ò mú tí ó ní gan ọjọ́ òun lòun náà ó mú, ó fẹ́ para ẹ̀. Ṣé n tó fi mọ́ wa dúpẹ́ fọlọ́hun? Ẹ má jẹ́ àfẹ̀ṣẹ̀ dúpẹ́ fọlọ́hun, àtẹ̀mí àtẹ̀yìn, ẹ má jẹ́ àfẹ̀ṣẹ̀ dúpẹ́ fọlọ́hun, ká tẹ̀lé tọlọ́hun, ká sì tẹ̀lé ìlànà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kóore ó lè pẹ́ lọ́wọ́ ẹni, kọ́lá ó lè pẹ́ lọ́wọ́ ẹni. Ìyẹn ni ọ̀pọ̀, ìyẹn ni fìtínà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa kó sí lónìí. Ọlọ́lá lánàá kò ní mọ́ lónìí, ọlọ́lá ń jẹta kò ní lánàá mọ́, àbọ́lá náà ń bẹ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ kò di ọ̀sán, kò di alẹ́. Nígbà tí ó bá tẹ̀lé tọlọ́hun, nígbà tí ó bá dúpẹ́ fọlọ́hun, tó bá yẹ sí pé oko inú oko ló ń káàkiri, ló ń wá ní tí ò sọnù, kò lè rí ní tí ò sọnù, torí pé ní tí ò sọnù ẹnìkan yìí wà. Àfọlá Ọlọ́run fi bẹ́ẹ̀ lọ́hùn, àfi agbára rẹ̀ àti ògo rẹ̀ àti àánú rẹ̀ àfi bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ náà tí wọ́n lọ sí examen tí wọ́n páàsì, Ọlọ́run ọba dákun, ìtẹ̀síwájú dáadáa Ọlọ́run jẹ́ ọmọ bá wọn. Gbogbo àwọn tí ò sì rí mú lọ́dún yìí náà, sùúrù dọwọ́ wọn. Ẹ máa wá tẹ̀lé wa ká lọ nínú abala ẹlẹ́kejì. Àfọlá Ọlọ́run àti àánú rẹ̀ fi bẹ́ Ọlọ́run Fún iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n gbé iléeṣẹ́ náà dání, látòrí àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ àti àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n ná ọ̀pọ̀lọpọ̀ owó láàyè yìí, Ọlọ́run ọba o, má jẹ́ kó wọ́n tán lọ́wọ́ yín láyéláyé o. Àwọn bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ọ̀dà fún wọn àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalina, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله.